Olùkọ́ fásitì dèrò ẹ̀wọ̀n, ọmọ tó bínú ara ẹ̀ ló ń bá láṣepọ̀. Ilé-ẹjọ́ gíga májísrèétì tó fìkàlẹ̀ ságbègbè Ọgbà nípìnlẹ̀ Èkó ti ju olùkọ́ iléèwé gíga poli ìpínlẹ̀ Èkó àtijọ́ LASPOTECH tó ti di fásitì báyìí, ìyẹn Lagos State University of Technology (LASUTECH), sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n Kirikiri ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn pé ó ń ṣe kínní fọ́mọ bíbí inú ẹ̀, ọmọbìnrin tí ò tí ì jọmọ ọdún 10 lọ. Látọdún 2018 ni wọ́n lọ́kùnrin yìí ti ń ṣàṣemáṣe ọ̀hún sí ọmọdébìnrin tó bí nínú ara ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí arábìnrin Jọkẹ́ Ládénẹ́gàn Gínní gbé síwájú ilé-ẹjọ́ náà lórúkọ iléeṣẹ́ ìpínlẹ̀ Èkó tó ń rí sí ìfipábánilòpọ̀ àti ìfìyàjẹni lábẹ́lé, Lagos State Domestic and Sexual Violence Agency (DSVA), ó ṣàlàyé pé ọwọ́ bá ọkùnrin tó ń ṣiṣẹ́ olùkọ́ni yìí lẹ́yìn tí wọ́n ta àwọn lólobó pé ọmọ bíbí inú ẹ̀ ló ń bá sùn. Ìyá ọmọdébìnrin tí wọ́n ń bá láṣepọ̀ yìí ṣàlàyé pé látọdún 2018 ni ọkọ òun ti ṣí òun láṣọ wò gbẹ̀yìn. Nígbàkúùgbà tóun bá sì fẹ́ẹ́ dá ọ̀rọ̀ náà sílẹ̀ tàbí kóun béèrè ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ tó fi pa òun tì bẹ́ẹ̀, lílù bí ẹni luṣọ òfì ló máa ń fi òun ṣe. Gẹ́gẹ́ bí àjọ DSVA yìí ṣe sọ, lórí ọ̀rọ̀ tí kò tó nǹkan ló máa ń na ìyàwó ẹ̀ lé lórí. Ìgbà tọkùnrin yìí sì na ìyàwó ẹ̀ kẹ́yìn ní èyí tó ṣe lọ́gbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2022 tó kọjá yìí. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù kejì ọdún yìí ni wọ́n fi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án pé ó ń fipá bá ọmọ kékeré tí kò tí ì dá nǹkan mọ̀ yìí lò pọ̀ níwájú adájọ́ Bọ́lá Ọ̀ṣúnsanmí. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ọ̀daràn náà rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ pé kí wọ́n ṣíjú àánú wò òun, onídàájọ́ Ọ̀ṣúnsanmí takú jálẹ̀ pé òun ò ní gba ẹ̀bẹ̀. Gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ àti ìwádìí ṣe ń lọ lọ́wọ́, adájọ́ pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin ọ̀hún pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri títí tí ètò ìgbẹ́jọ́ ẹ̀ yóò fi bẹ̀rẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2023 yìí. Akọ̀wé àjọ DSVA, arábìnrin Títílọlá Fífọ́ Adéníyì sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ àti ìjà tó jẹ mọ́ abẹ́lé ṣe ń pọ̀ sí i lójoojúmọ́, àgàgà ìbálòpọ̀ láàrin ọmọ sí bàbá, ẹ̀gbọ́n sí àbúrò tàbí láàrin ẹbí síra wọn. Adéníyì wàá rọ àwọn èèyàn láti má ṣe pa nǹkan burúkú mọ́ra, kí wọ́n pariwo síta, kí wọ́n sì tètè máa fẹjọ́ àwọn ìwà tí kò tọ́ sun àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn lójú ọjọ́. Ó fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé gbogbo ìwà àìtọ́ yòówù tí wọ́n bá hù sí wọn ní iléeṣẹ́ àwọn pẹ̀lú àtìlẹ́yìn ìjọba gómìnà Babájídé Sanwó-Olú yóò pèsè ìrànwọ́ àti àtìlẹ́yìn fún wọn lé lórí títí tí àwọn yóò fi gba ìdájọ́ òdodo fún wọn, tí irú àwọn afurasí tí wọ́n bá ká ìwà ibi bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́ yóò sì fimú kàtà òfin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.